No election for Ebonyi State.
Make una dey see o.
Ebonyi State. Everywhere na Casablanca.
No election in Ebonyi State.
See am, no election, no Ebonyi State as a whole.
See light, see fire.
Anybody wey say, No go sleep.
Everywhere riot.
Him man sef no go sleep.
See, see.
Any pikin wey say him mama no go sleep, him himself no go sleep.
See gunshot.
We are the freedom fighters.
Dem say no election in Ebonyi State. No election in Ebonyi State.
Dem say no election. No election for Ebonyi State.
See.
No election for Ebonyi State.
No election.
Casablanca.
I wonder how you want to conduct your election o.
See am, no election, no election. No election for Ebonyi State as a whole.
My people.
Anybody wey say, him mama no go sleep. Him man sef no go sleep. Any pikin wey say him mama no go sleep.
See gunshot.
We are the
Everywhere don dabaru o.
No election.
Yeah. See, that is it. My people, welcome, welcome. Sorry. My people, welcome aboard, welcome aboard. Yeah, this is Timo Starboy Reality Talk TV. Good morning, good afternoon, good evening. And for those people who are already sleeping, good night. Yeah, at your time zone. So you are welcome to my platform. You are welcome to my platform. So we'll start right now. As you can see at your screen, you know, what you can see is live. It's not a movie. It's not one of the Hollywood movie. So it's a live gunshot everywhere, and the election is about to take place in 3 days coming. You know, it remain 3 days. It remain 3 days. If you are counting it from here, it remain 3 days, because this is Wednesday. Wednesday. Yeah, this is Wednesday here. We are in February, Wednesday, 2023. So election is about to kick off in 3 days coming. So we just bringing this live program to you. We are bringing this live program to you just to remind you to stay focused, you know, take caution, prepare for yourself, guide yourself. Ẹ guide ara yín, ẹ guide ara yín. This election is going to be brutal, you know. This election is a chaos, you know. It's bringing genocide from our government. So you should stay alert. Stay alert. We are warning you guys. Stay alert. You can see from Ebonyi State, they are saying no election. Election is not going to take place in those areas, even in Biafra land, in Yoruba land. Everybody is aware about this rioting, you know, they are aware about this problem that is going to pick up. So we are just reminding you from our live here, you know, for our station here, please notify your loved ones. Notify your loved ones, you know. Notify your loved ones. My brothers and sisters, please listen to our broadcast, listen to our news. This is not a fake, and this is not one of your drama that you say, "Ah, it's a fake." You don't know, you know. So now you know. Now you know. We are broadcasting from our station here, from Timo Starboy Reality Talk TV. Ẹ jẹ́ ká fi yé wa as well. Ẹ jẹ́ ká fi yéra wa. So welcome aboard, welcome aboard, my people. So before we go further, as usual, let's play our national anthem, and we can bring you the today's program. So don't forget to like, like and share, like and share, like and share. God will bless you all. God will bless you in every of your. Sorry.
That you say, "Ah, it's a fake."
This is not a fake, oh. It's not a fake news, oh. It's reality we are talking here. It's reality we are talking here. You know, we are for real. We are for real. We are not for joking. This is between life and death. It's between life and death. We are just bringing it to you, just for you to take caution and save yourself, save your soul and your loved ones. You know, and your loved ones.
Because this thing is gonna be brutal, you know, it's gonna be bloodshed because they already deploy all these army, what so-called army, and these military men on uniform. They are on the ground. They are on the ground everywhere. They are on the corner. In Lagos State, in Igbo area, Igbo State, that is Biafra land, East. It is maybe, I don't know. I'm not sure about the north. I don't know about the north, but I know what I know, what I'm sure of is east side, south south, southeast, and, you know, and the middle belt, and the middle belt, because they say there is no election is not gonna take place in Ebonyi State, and as well as east and west, south, south south. So please prepare yourself, prepare your mind, prepare yourself, guide yourself through, give yourself a knowledge, because this thing, we don't know if there is many casualty. For me, I will tell you not to come out. I will tell you personally not to come out for voting, because this thing is gonna cause chaos, you know. It's gonna cause chaos and mayhem, because this our government, they are not taking care of us. They don't care. They careless. Our government careless. Yes. I can tell you categorically, I can tell you categorically, our government, they are careless. They don't want peace in that land. They are the one calling for this war, the chaos. They are the one. So please, let's listen to our national. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, ká gbéga, ká gbéga, ká gbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ́rú la bọ́mọ, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lé bá. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Yeah. Thank you, thank you. Once again, welcome to my platform, Timo Starboy Reality Talk TV. So let's move on on our program. So I will show you more videos and more videos to come, so that you can learn, you can have a knowledge, you can have a knowledge from it, and take it as a lesson, you know, take it as a lesson of today, you know, lesson of the day. So, like I was saying, let me show you one more, this video, and we move on to the next chapter. So see for yourself. As you can see, they are burning the house. They say no election.
Ebonyi State. No election for Ebonyi State.
As you can see, this is not a lie. This is not a lie. See car burning. See how they are burning car, burning everything on the street.
Him mama sef no go sleep. Any pikin wey say him mama no go sleep, him himself no go sleep.
Gunshot.
We are the
Gunshot. See, gunshot.
Let me show you one more again. This is not a lie. This is for real, yo. This is for real.
There's no election. No election for Ebonyi State.
Please learn from me. Learn from these videos I'm showing you.
See, no election, no election.
No election. No election, as they are saying.
Anybody wey say him mama no go sleep, him mama sef no go sleep. Any pikin wey say him mama no go sleep, him sef no go sleep.
See, As you can hear the gunshot.
Freedom fighters. No
You don hear o. Me, I'm doing my own here. I'm doing my own part here. Excuse me for a minute. Excuse me. Yeah, sorry. So, my brothers and sisters, my viewers all over the world, so welcome, welcome back again. So, my name is Timo Starboy, Reality Talk TV. So, I'm your host. Please take me as I am now, you know. So, this our studio here is probably have a maybe technical fault, you know. So maybe this, I think the wave is on the signal, so we need to adjust it. So okay, so let's carry on. So I would like to talk about the insecurity in Nigeria that is taking place now, because everywhere is on fire. Everywhere is on fire. Listen to me. Everywhere is on fire now. Either you deny it, either you say it's lie. I know you ask yourself one more time when the time come, you know, that this guy said it all. He told us, but we didn't hear. So the problem is left for you to understand what we are talking about here. The problem is left for you to understand that we are broadcasting everything. We are letting you know what is secrecy, you know, what you are novice about. We are letting you know. We are bringing the videos, we are showing you the evidence, but it's left for you. It's left for you when the problem arises. So I don't want any life to lost. I don't want any livestock to lost. That is why I'm doing my own part here. God knows I'm truly in my mind that I don't want my people to perish, especially my Yoruba's land, you know. That is why we are giving you, we are putting it on your notification that you should be prepared, because our government, they careless, they don't know what is going to happen. It's only God knows. Believe me, it is only God knows. Me, myself, I don't know what is going to happen, because these people, as I'm telling you, government is zero savior. It's a zero savior, because they are deployed all this their army, their machineries, they are deployed to Lagos, to all over Yoruba land and Igbo land. That is the two regions place that I know for sure. I don't know about North. I don't know anything about North, you know. Maybe they deploy anything or I don't know. So I cannot tell you boldly. So in as much as this election is going to take place, we know that there's something brutal is coming up. There's something bloodshed, because they are prepared for it. So let me show you another video. Okay, this one is the one I showed you before. This one I showed you before. Is it this one? This is another one.
See, Yoruba land is this one. See all this woman. They say there is no money. They cannot sell.
Protest everywhere.
Protest.
Protest everywhere.
Riot is everywhere. Sorry. Riot is everywhere. As you can see, this is evidence. This is our proof to say that there is a riot everywhere is going on in Yoruba land. It's not showing. I think our signal is poor. Sorry. We have a poor signal. We have a poor signal. Why this thing is not playing? Ah, see. Idiroko. This is Idiroko. This is Idiroko. You can see. All those market sellers, those market women.
Protest everywhere. Protest everywhere.
They are coming out in billions. They are coming out in the millions, you know. Sorry, in millions. They came out in millions and protested. See, Idiroko.
Ọmọ, you don't want to scatter.
See, our women, they are on the street with a leaf on their hand, with a bunch of leaves.
Protest everywhere. Protest everywhere.
With a bunch of leaves. Protest is everywhere. So you can see it with your korokoro eyes. It's not a lie. We are not telling lie here. We are doing you a favor, a big one, a favor for your rescue of your life. And if you say it's a lie, see, you see them. This is another one. See our women. You see them in bunch, in a group. They are just on the street. See them one more time. This is what we are talking about. So this is what we are talking about since. For the past 2 years now, we have been telling you to take note, you know, that the war is coming. The war is coming in the Nigeria election. And now it's remaining 3 days. It's remaining 3 days to go. We have been shouting, we have been, you know, on our top, you know, tongue that you should prepare, buy food, keep some needful things in your house. Keep some needful, what you need, you know, for your preparation of this election, because election now is getting worse and worse every day. We don't need election in our country again. Election cannot solve our problem. We have been saying this all along. We don't need election because it's a dubious one. It's a fake. Election is a fake. So we don't need it. Let them not conduct election again. All we need is referendum. We need our regional, you know. They should set up a panel that they should listen to us, because we are the citizen, and what citizen want is what the government is supposed to do for them. Is what the government supposed to do for the citizen, you know. If they have their ear to listen to us. But Nigerian government, I don't think they are ready to listen. They are not ready in any shape that is formed. They are not ready at all. It's only their gullibles with their action. And we cannot sit back and let anybody ruin our life. We have our life to live. We have our life to live. Because we are the citizen and we are the powerful one. We cannot sit back and let the government ruin our life. We have glory from God. We have glory from God.
Sorry, I'm checking my mail. I'm just checking my mail. So nídìí èyí, ẹ jẹ́ ká ronú wò. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ pé ẹ fẹ́ dìbò, wípé ìdìbò ló kàn fún yín. For those people that they are calling for voting, say they want the election, think twice. Think twice. Election is not the answer. Election is not the answer. As you can see, the chaos that is going on in Nigeria is a big one. The chaos is a big one. We don't need election. We don't need election at all. Election is not the answer, and it will not be. It is not the answer to Nigeria problem, and it will never be. So, my dear brothers and sisters, be aware. Be aware. Are you getting me? Be aware of this so-called fake election, scam election. They are scamming us, and it has been long. They are putting us in a scam. So, ohun tó máa ṣẹlẹ̀ báyìí, ẹ̀yin èèyàn mi, èmi ń sọ tèmi, I'm announcing on my own platform here that you should not come out for voting. Ẹ má dìbò. Ìbò yìí kò lè gbé wa débì kankan. Wọ́n ti ń dì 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 láti ọjọ́ tó ti pẹ́, ọdún tó ti lọ. Wọ́n ti dì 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 dì, wọn ò rójú tú ẹ̀. Torí àgbékalẹ̀ Location 419, irọ́ ló bá dé. Ń tẹ́ bá dẹ̀ fi ilẹ̀ irọ́ pinlẹ̀. Wọ́n ní ọbẹ̀ tá bá fi àbòsí gbé sórí iná, ọbẹ̀ tá bá fàbòsí koná ẹ̀, ó máa ru paná ni. Ọbẹ̀ tẹ́ bá fi lè fi àbòsí tó jẹ́ pé ẹ fi ingredient tó gbádùn, tẹ́ kàn ṣe gbogbo ẹ̀ bálabàla bálabàla, tẹ́ da lúrú mọ́ ṣàpà, ọbẹ̀ yẹn ó máa kan lẹ́nu, kò dẹ̀ ní jiná bọ̀rọ̀, ó dẹ̀ tún máa ru, gbogbo ẹ̀ ó máa rí pọ́nṣanpọ̀nṣan, ó máa rí pọ́nṣanpọ̀nṣan ni, ẹ ní gbádùn ẹ̀. So ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Location 419, orílẹ̀‐èdè zoo, ohun tó ń ṣẹlẹ̀ gangan nìyẹn. Ẹ lójú, ẹ focus, ẹ lójú inú, kẹlẹ̀ lójú tìta náà, kẹ ṣí ọpọlọ yín lẹ̀, kẹ mọ ohun tó ń ṣẹlẹ̀, ohun tó jẹ́ kókó problem wa in the first place, ohun tó gbé wa dé orí ìta tá wà yìí, orí ìta kò yé mi mọ́ tá wà yìí. Ẹ jẹ́ ká rò ìgbẹ̀yìn. Wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ìyẹn lókè lẹ̀ ń wò, ẹ wò sàlẹ̀, ẹ mọ̀ pé ẹsẹ̀ ó ti ní K-leg, ẹsẹ̀ ò dúró dédé, K-leg ni. So báwo ni ò ṣe wá ní wọ́ nígbà tí kan ní K tí ẹsẹ̀ bend? Báwo lẹrù ò ṣe ní, ẹrù tó wà lórí ò ṣe ní kò ní bend? Ẹ sọ fún mi. So gbogbo eléyìí ló yẹ ká rò papọ̀ pé èèyàn kò sí bá ṣe lè ṣe kí èèyàn méjì kó dúró mẹ́ta mẹ́ta. Ká kó èèyàn méjì pọ̀ báyìí, ká ní kán wá ní mẹ́ta mẹ́ta náà fẹ́ ṣàwọn. Ṣé ó lè ṣeé ṣe? Ẹ lè rí pín. Èèyàn méjì ò lè dúró mẹ́ta mẹ́ta. So bó ṣe jẹ́ nìyẹn, ẹ jẹ́ ká wò ó, ká fojú inú wò ó. Ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń sọ pé wọ́n Nàìjíríà ni mò ń bá wí, mo ò bá wọn tó yẹ pé ọpọlọ wọn ti ṣí, wọ́n ti jí lójú oorun wọn. Àwọn yẹn kọ́ mò ń bá wí, àwọn ọlọ́pọlọ pípé. Mo mọ̀ pé àwọn yẹn, àwọn náà wo show wa. Àfi tí ọpọlọ ò bá pé, tó yẹ pé argumentative ní gbogbo ilé ayé ẹ̀, wípé àìrọ́ ni, wọn kékeré kan, wọn lè rí Yorùbá Nation gbà, òtún bá ń tẹ́ ni, òfo ló wà ńbẹ̀. Èmi ò bá àwọn yẹn sọ̀rọ̀, torí àwọn yẹn kò sí bí iṣẹ́ bẹ́ẹ̀ ṣe lè, kò sí bẹ́ẹ̀ ṣe lè preach tó, kò sí bẹ́ẹ̀ ṣe lè lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu tó, etí wọn ti di, wọn ò lè gbọ́ràn mọ́. Òdì òdì náà ń gbọ́rọ̀ sí.
Òdì òdì òun lọ̀rọ̀ ló ń wọnú etí wọn, torí mo mọ machine tí ọpọlọ tó wà lórí wọn. Wọ́n ti change gbogbo SIM card tó wà ní ọpọlọ wọn. Gbogbo ẹ ti wà violated, ó ti wà virus, ó ti kó virus sí gbogbo system wọn. So tí ọ̀rọ̀ gidi bá wọ etí wọn, ó máa, bóyá ó máa lọ, I don't know, ó máa change ẹ̀ sí nǹkan míì, wípé ó kàn máa, bóyá ó máa translate ẹ̀ sí another voice or another language. Bó ṣe ń ṣiṣẹ́ ní system wọn nìyẹn. Torí ẹ lè rí ọ̀rọ̀ gidi kan tán kán gbọ́, kán dẹ̀ mú lò. Ìgbọ́kúgbọ́ náà wọ́n máa gbọ́. So nídìí èyí, ẹ̀yin tẹ́ ṣì kù nílẹ̀ tó yẹ pé ẹ fẹ́ ẹ mọ òtítọ́, ẹ jẹ́ kí òtítọ́ kó sọ yín dòmìnira. Ẹ wà lórí òtítọ́ yín, ẹ má jẹ̀jẹ̀kújẹ. Irú àwọn oníranù tán lọ dalẹ̀ Yorùbá Nation, tán rò pé àwọn ń dalẹ̀ ẹ̀ Sunday Igboho, òun ni àwọn yẹn náà tún pẹ̀lú àwọn tá à ń bá sọ̀rọ̀ báyìí. Àwọn yẹn ń ṣera wọn ni, ọjọ́ alẹ́ wọn gan-an ń bàjẹ́. Àwọn ọjọ́ alẹ́ wọn tó bá yá, ẹ rí pé nínú family wọn gan, àwọn náà á jẹ nínú ìyà tó kù lẹ̀. Wọ́n á jẹ bàbá ńlá, àwọn oníyà ló máa jẹ́ tó jù. Ẹ rò pé bóyá ẹ̀ ń betray Sunday Igboho àbí pé ẹ kìíní Yorùbá Nation lẹ́ ń betray. Àwọn ìpín nípìn ní nínú Yorùbá Nation òun lẹ ti betray yẹn. Ìpín yín lẹ́yìn ti mú dání yẹn. Wọ́n ná fún yín ní 15 million. Ṣé 15 million ṣó lè ó lè ra ilé ayé fún yín gbé? 15 million ẹ, bó ṣe 15 million, bó ṣe 20 million, kí tó lè ra ilé ayé fún yín gbé? Bó ṣe 50 million gan, kí ló lè rà nínú ilé ayé yín ń tẹ máa ná tán, tó yẹ pé báṣabàṣa lẹ máa ná? Ẹ ìgbẹ̀yìn ní kẹ́ rò, ọjọ́ ọ̀la ní kẹ́ rò, ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, ọjọ́ ọ̀la àwọn ẹbí yín, ó ní kẹ́ rò. Torí tẹ́ bá ti gbowó lọ́wọ́ olóṣèlú, òun ti mọ̀ pé òun ti bíi business ní fún un, bíi business yìí pé ẹ jọ transact business, ó dẹ̀ ti settle yín nìyẹn. So there is no complaint again. Kò sí campaign after election. Ìgbà tó ti settle èyí tó bá yín ní ìgbésí ayé yín, ó ti fún yín lówó, ó máa rẹ́nu sọ̀rọ̀. Ẹ dẹ̀ lè ṣépè fún, torí owó ló fi ra iye yín, owó ló fi ra ilé ayé yín. Ó ti ní owó nínú. Àfi tó yẹ pé ẹ ṣe ní volunteer, ẹ ṣe for free, òun lẹ lè rí ọ̀rọ̀ sọ ní èpè yín ló lè mú. But in as much as pé ẹ gbowó lọ́wọ́ ẹ̀, you collect money, a sum of money, tí owó ti wà involve nínú deal yẹn, kò sọ̀rọ̀ mọ́, kò sí ọ̀rọ̀ mọ́, kò sọ̀rọ̀ tẹ́ lè sọ. Ẹ ti ta ìpín yín, ẹ ti ta ilé ayé yín, part of your own life and your generation, ẹ ti tà fún. So òun ló máa jàre yín. But tí yá pé ẹ gbowó, ẹ kàn ṣe pé, "Ah, let me put on the risk," ìyẹn ló kù, ìyẹn ni àdàbí ò ní da lórí yín. But ẹ pé ẹ gbowó, even gan kẹ́ gba sílè kan lọ́wọ́ ẹ̀, owó lowó ń jẹ́. It's a part of the deal, it's a deal on the ground. So ibi tẹ́ fẹnu kò sí nìyẹn. Òun dẹ̀ ti ṣe part tiẹ̀ pé ó ti settle yín, so kò sí complain. Tó bá yíwọ́, kó yí ọwọ́ BRT ẹ̀ sí inú igbó, kó máa wà yín lọ bẹ́ẹ̀. Ẹ lè complain pé irọ́ o, wípé kó gbé yín padà sójú ọ̀nà mọ́. Àná ẹ̀yin tẹ́lẹ̀ ti ṣe yìí, ẹ ti bójú ara yín jẹ́. Tẹ́ bá mọ̀, ẹ ti borúkọ baba ńlá baba yín jẹ́, ẹ ti borúkọ ìyálàyà yín jẹ́, ẹ ti borúkọ ìrandíran yín jẹ́. Betrayer òun la máa pè yín, Judas Iscariot. À ń fún àǹfààní àwọn tí ó dẹ̀ ń sọ pé ẹ̀hún tó wù wọ́n náà ṣe tán, tó dà pé wọ́n fẹ́ máa kí wọn lẹ́yìn, wọ́n fẹ́ máa pẹ̀lú ọ̀bọ jáwùrà wípé ẹ̀hún tó wù wọ́n ni wọ́n ní ẹ̀tọ́ sí láti ṣe. Ẹ̀yin gan náà ọ̀dàlẹ̀ ni yín. Gbogbo ẹni tó bá ń sọ bẹ́ẹ̀ yẹn, ọ̀dàlẹ̀ balẹ̀kú ni yín. Nítẹ̀yìn náà máa ṣe lọ́kàn nìyẹn tó bá yẹ pé ẹ wà ní position yẹn. I'm sure about that. I can say it categorically wípé ohun tẹ̀yin gan fẹ́ ṣe nìyẹn tó ti wà lọ́kàn yín, pé tẹ bá rí chance ẹ pé ẹ fẹ́ gbowó, ẹ gbà.
Torí ẹ lè máa pé kẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà. Wọ́n ní ohun tí ò da kò rádà pè lẹ́nu. Ohun tí ò bá ti da kò da náà ni, ẹ condemn ẹ̀. Èwo wá ní kẹ́ máa pọ́n jẹ̀bẹ̀ lákìsà, kẹ́ máa sọ pé wọ́n ní right ẹ̀, ọmọ kékeré kọ́ ni wọ́n, wọ́n lè choose between the line, kinní kan kan, igbá ni àwo ni. Irọ́ ni gbogbo yẹn. Ohun tẹ́yin gan plan nìyẹn. Èmi máa ń sọ kinní kan wípé tèmi bá rí èèyàn tí mo dẹ̀ ro, tí mo ro gbogbo bó ṣe ń ṣe, gbogbo bó ṣe ń sọ, èròǹgbà ẹ̀, tí mo ti mú dání, tí mo dẹ̀ ti rí key nínú ẹ̀ pé, ah, báyìí báyìí lónítọ̀hún, báyìí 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 ni, ohun tó ń plan ni, ohun tó fẹ́ ṣe ni, ohun tó sọ ni. Ibẹ̀ lèmi ti máa máa mú àwọn judgement tèmi wá. Bóyá yálà ó sọ rere nínú ẹ̀ ni o, àbí búburú ni o, ìyẹn ló máa jẹ́ kí èmi pinnu wípé bóyá mo lè tẹ̀lé àbí kí n sá fún, àbí n sá sẹ́yìn fún. Torí irú èèyàn báyìí, àwọn tó jẹ́ pé wọ́n tó bá ti sọ A lénìí, wọ́n á tún ní B lọ́la. Àwọn yẹn, ẹ ti mọ̀ pé ṣekúṣẹyẹ ni wọ́n bí àdán. Wọ́n á máa fojú jọ eku, wọ́n á tún fojú jọ ẹyẹ. So irú àwọn yẹn, wọ́n lè poison yín, wọ́n lè poison yín torí wọ́n stable, wọ́n ò finú tán yín. Two faces ni wọ́n, two faces òun ni wọ́n, wọ́n máa gbàbọ̀dè. Irú yìí tí ìkan ọmọlẹ́yìn kínní, àwọn méjì tán, àwọn ọmọ kéékèèké tó wà ní ẹ̀yìn bàbá Ìgbòho, irú ìtàn ṣe yẹn sìn, ìtorí owó ni, ìtorí àtẹnujẹ ni náà ṣe ṣe. Tó bá dẹ̀ sọ pé kán lọ mú Ìgbòho wá, wípé wọ́n mọ ibi tí Ìgbòho wà, wípé bóyá wọ́n place ransom kan sí lórí, wípé à, ẹ kán gbé owó yìí, tẹ́ bá lè mú wá, wípé ó máa jẹ́ tiyín. Kò sí tàbí ṣùgbọ́n, 100% àwọn náà wọ́n máa dalẹ̀ bíi Judas, bíi Judas ìgbà yẹn tó dalẹ̀ Jésù tán fún lówó. Àwọn eléyìí gan, the same thing ni wọ́n, the same thing náà máa ṣe. Tán bá ti rówó ńlẹ̀ wípé, ah, millions lélẹ́yìí, pé ẹ lọ mú gbẹ ṣẹ̀bẹ̀ mọ ibi tó wà ní Kútọ́nù, ẹ bá wa ẹ yọ̀ǹda ẹ̀, wọ́n á gbowó yẹn. Tó that is the same acting. So èwa ni pé ohun tó wù wọ́n náà ṣe, wọ́n lè ṣe kinní kan, wọn betray kinní kan kan, ilé ayé wọn náà ń lò. Gbogbo yẹn kò yẹ kí statement yẹn jáde. Tó bá yẹ pé ẹni tó ní làákàyè ni ò, tó yẹ pé ọpọlọ ẹ pé dáadáa, ẹni tó ọpọlọ ẹ bá pé, tó yẹ pé kò ń ṣe onímọ̀ǹdàrú, kò ní máa gbè lẹ́yìn oníbàjẹ́. N tí ò da kò da, ẹ sọ jáde, kò da náà ni. Ẹni tó bá ti ń ṣe bẹ́ẹ̀, ẹ máa condemn wọn. Kò ṣe pé kẹkàn wọn máa yín mọ́sàjẹ́ lẹ́gbẹ̀gbẹ́ fún wọn pé wọ́n lè ká pé wọ́n tó ṣe kíní kan kan. Ẹ sọ straight kán mọ, torí ọjọ́ iwájú ẹlòmíà tún sọ pé, ṣebí àwọn ilé náà wọ́n tún rólùgbọ̀wọ́, bó tẹ̀ ṣe ṣe búburú wọn tó yẹ pé wọ́n betray, wọ́n sì rẹ ẹni tí ó tún ń pọ́n lẹ́nu lá, ẹni tó tún gbà wọ́n wípé wọ́n ṣe right thing. Kò ní fún ẹlòmíì ní ẹ̀kọ́, kò ní fún ẹlòmíì ní ẹ̀kọ́ gidi pé betrayal is always betrayal and it's a dangerous acting. Tó ẹlòmíì á máa rí bí ẹni pé, ah, ìgbà tí lè ti ṣe tí ó dẹ̀ mú jẹ, tó yẹ pé àwọn kan tó pọ̀ sí lẹ́yìn, òun náà lè ṣe. So irú ẹ̀kọ́ wo ló fẹ́ máa kọ́ wa? Irú ẹ̀kọ́ wo la fẹ́ máa rí mú ní gbogbo ipe ká máa betray ara wa? Torí àwọn kan wọn náà ṣe lọ, wọ́n jẹ lọ. Wọ́n dẹ̀ ní tí ogun bá lọ, ọgbọ̀n ń bọ̀. Tógun tó bá lọ, tó ṣeré lọ, ọgbọ̀n náà ń padà bọ̀. Tó yẹ pé òun náà ló máa kájú ẹ̀. Kò sí bí èèyàn ṣe lè gbin àlùbọ́sà kó ká ẹ̀fọ́ àbí kó ká ilá. Kò sí, kò jọra wọn, kò jọra wọn láyé yìí. So ẹ jẹ́ ká máa dára lẹ́kọ̀ọ́ gidi. Tẹ́ bá ti rí ẹni tó yẹ pé ó ṣe málàmálà, bó ṣe èmi náà mò ń ṣe málàmálà lórí program pé, àbí mo sọ yìí tí mò ń gbé irun pàkọ́ sí tiwájú, tí mò ń lọ gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, ẹ sọ fún mi, ẹ sọ fún mi bóyá lórí program náà ni, ah, this man, ah, kò rí bẹ́ẹ̀, a dẹ̀ ṣe àtúnṣe. Èèyàn oníkálukú, ẹlẹ́ran ara ni gbogbo wa, àṣẹ Ọlọ́run, àti ẹ̀ lè tó Ọlọ́run ni, tó Ọlọ́run ló mọ gbogbo ẹ̀, òun náà ló dá wa.
Òun ni Mr Perfect. Kò sí Mr Perfect kan, kò dẹ̀ sí Mr Wisdom kan tó lọ yí pé kínní ó máa mọ̀ náà, wàá mọ̀ sápò ara ẹ̀ náà ni. Ibi tó bá rìn dé náà ló máa mọ̀ dé. Ibi tó bá rìn dé, ibẹ̀ náà ló máa ní knowledge ẹ̀ máa mọ̀ dé. Torí ibi tí tèèyàn kan parí sí, ibẹ̀ gangan, góńgó ibẹ̀ gan ni ẹlòmíì ti bẹ̀rẹ̀ tiẹ̀, ló ti bẹ̀rẹ̀ ìrìn àjò. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹni mọ̀ yóò mọ̀ yìí, ẹni tó mọ eléyìí kò mọ tọ̀hún yẹn. Tó a máa fi yéra, a máa fi yéra ara wa ni. A máa rub mind ara wa together, a dẹ̀ máa gbára ní mọ̀ràn ni. A máa gbára wa nímọ̀ràn pé báyìí, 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 báyìí. Torí ọgbọ́n oníkálukú Ọlọ́run ti fún. Ọgbọ́n ìjàpá ó ju ti ọgbọ́n ìjàpá, ó yàtọ̀ sí ti ẹkùn. Ọgbọ́n ẹkùn ó yàtọ̀ sí ti ìgalà. Ọgbọ́n ìgalà ó yàtọ̀ sí ti ẹyẹ. So oníkálukú mọ ọgbọ́n tiẹ̀. Ọlọ́run dẹ̀ pín bẹ́ẹ̀ yẹn. Kò yẹ pé kínní ẹni tó bá lọ́gbọ́n, tó bá lóun lọ́lọ́gbọ́n ayé yìí, ṣé ó lè mọ erùpẹ̀ ilẹ̀ ni? Àbó lè ta kókó omi méjì aṣọ? So ohun tó fi sọ pé ọlọ́gbọ́n ayé ò lè ta kókó omi méjì aṣọ, ọ̀mọ̀ràn kò lè mọ erùpẹ̀ ilẹ̀. Ohun tí òwe yẹn tó fi jáde nìyẹn. So gbogbo àwọn tó dẹ̀ ń ṣe betrayal, tó ń betray ara wọn, ẹ jáwọ́ ńbẹ̀. Kò sérè ńbẹ̀, kò sérè nínú wípé ká máa betray ara, torí kíní yẹn wọn ò tí ì ṣe fún ẹni. Tó bá ṣe fún ẹ, wọ́n wàá mọ ibi tí ara ẹ kù sí, ibi tó máa bà lára ẹ. Ẹni tó ti finú tán, tó ti fọkàn tán pé à kò sí ni dọ́jọ́ kú gan-an, wípé eléyìí ò kò lè ṣeun, kó wá di interval at the middle of the journey, kó wá máa dalẹ̀ ẹ́, kó máa dalẹ̀. So kíní yẹn ó máa ń dùnyàn. Ẹ̀yin ẹ fi abẹ́rẹ́ gúnra yín ná kẹ́ tó fi gún ọmọ ẹyẹ. Ẹ fi abẹ́rẹ́ kẹ́ fi gúnra yín wò, kẹ́ wo bó ṣe máa ta yín lára yín pé ah, tẹ́ máa súnra kì, kẹ́ tó wá fi gún èèyàn pé ah, ẹ fi gún ẹlòmíì. Ìgbà yẹn lẹ máa mọ oró tó wà ńbẹ̀. Kò ń ṣe pé ẹ kàn máa sọ̀rọ̀ yọ̀bọ̀ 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 bọ̀bọ̀ wípé torí pé ọ̀rọ̀ wà, ọ̀rọ̀ dá ṣáká lẹ́nu yín, bóyá wọ́n tètè já ọmú gbà lẹ́nu yín, ẹ wá máa bọ̀tà, ẹ máa máa condemn pé à ẹ òun náà ni kinní kan ni. You know, you should be condemning the bad bad act, you know, bad atrocity. N ta fi sọ pé a fẹ́ fi create new Yorùbá nation nìyẹn, kò ń ṣe Nàìjíríà wípé a fẹ́ ní, torí gbogbo atrocity òṣì tó ń ṣe, kọ́ máa kó gbogbo ẹ̀ pọ̀ mọ́ra wọn, kọ́ kó imí ajá, kọ́ kó sínú ilé ẹran, kọ́ máa ṣe dàrúdàpọ̀, gbogbo yẹn la ò fẹ́. A fẹ́ fọ ìlú mọ́, a fẹ́ fọ ìlú mọ́. Ìtorí ẹ̀ la sọ pé gbogbo ìdìbò wọn is a scam. All this their electoral something, you know, electoral something, whatever, whatever tó wà lórí platform gbogbo wọn, kò sí òótọ́ ńbẹ̀. Lórí fake constitution, gbogbo ẹ̀ là ń sọ. Tá bá ní referendum, ká ṣe bí àwọn Wales, àwọn kínní, Dublin, you know. Ṣèbá àwọn náà kó wa ní, àwọn náà fún wa, náà kó wa sí oko ẹrú. Àwọn ní slave master wa. Òun náà, ẹ jẹ́ ká tẹ̀lé àwọn náà, ìwà wọn náà. Tó bá pẹ́ a fẹ́ hùwà wọn, tẹ́ bá fẹ́ hùwà wọn completely, àwọn tó kó yín lẹ́rú tán mastermind yín, you know, tó yẹ pé àwọn náà fún yín ní lecture of your life, tán wá educate yín, ẹ jẹ́ káwọn náà máa hùwà wọn. Àbí ṣebí kíní náà ń lò, wọ́n ń lo prince, wọ́n ń lo royal highness, tó dẹ̀ ń bọ̀wọ̀ fún wọn, wọ́n ń lo king, queen, tó yẹ pé àwọn náà ń bọ̀wọ̀, àwọn náà gbé gbogbo England, tó ń gbé gbogbo orílẹ̀-èdè yẹn fún, tó dẹ̀ ń jẹ́ iṣẹ́ fún wọn. Ẹ jẹ́ káwa náà ṣe ní region tiwa náà. Tó bá dẹ̀ pé in our constitution, ẹ jẹ́ ká náà bí constitution ṣe, ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ tó yẹ pé a fẹ́ tẹ̀lé wọn completely. Nísìnyí àwọn ti kúrò ní ara Europe, kò dẹ̀ sẹ́ni tó bí wọ́n. So àwọn ẹ̀yin ò wá fẹ́ kúrò lára ara yín, ẹ̀ dẹ̀ ṣe tó da, ẹ̀ létò re, kò sétò re láàrin yín, ètò kò àárín yín ò gún. Ẹ ń ṣe ọmọ ìyá kan náà, ẹ ń ṣe elédè kan náà, ẹ ń ṣe oníwà kan náà. A dẹ̀ ní ká túká ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kó má sí wàhálà, kó má sógun, kó má sọ̀tẹ̀.
Ká tó bóyá tá a bá tún jọ ní nǹkan kan láti ṣe ní in the future, á wà easy fún wa. Ká fi eyín funfun ká fi túká, ká dẹ̀ tún máa jọ ṣe ní ìtùbínùbí wípé tá a bá ní nǹkan ṣe, tó bá happen pé a ní nǹkan ṣe ni o, tí ó bá dẹ̀ happen pé Ọlọ́run, tọ́lọ́run ò bá kọ́, kò kọ́ náà nìyẹn. But kò síjà ńbẹ̀. Àwọn kan wá ń gbógun, wọ́n wá ń sọ̀rọ̀ ogun, you know. Àwọn náà ní lórí òkè, àwọn tó wà lórí òkè yẹn náà ló ń sọ̀rọ̀ ogun, kò ń ṣe àwọn tó wà nísàlẹ̀. Torí tí ẹ bá gbọ́wọ́ líle wá, àwọn tó wà nísàlẹ̀ gan wọn ò ní sọ pé àwọn fẹ́ kojú yín. Gbogbo ọwọ́ tẹ̀ ń gbé bí ọwọ́ jìbìtì, ọwọ́ àdánìkànjẹ, òun lẹ̀ ń gbé. Ìyẹn ò dẹ̀ ní rọrùn. Torí wọ́n ní báwo ni ìnàkí ṣe ṣe orí tí ọ̀bọ ò ṣe. Ìkan kan náà ni wá. Ìkan kan náà ni, ẹlẹ́ran ara ni gbogbo wa, à ń ṣe Ọlọ́run, à ń ṣe angel, you know. À ń ṣe angel. So gbogbo ẹ ló yẹ ká rò, ká dá rò. Tó bá jẹ́ pé ẹ fẹ́ ṣe ni pé in a one Nigeria, tẹ fẹ́ wí pé okay, ẹ fẹ́ stick ẹ̀ mọ́ pé one Nigeria náà ni. Ẹ jẹ́ ká ṣe ní regional government, bó ṣe ń ṣe ní UK, you know, four countries òun ló wà ńbẹ̀. Tó dẹ̀ ń ṣe ìjọba wọn, wọ́n ń pín gbogbo dúkìá ara wọn ní àárín ara wọn náà ni, you know. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé yẹn náà ló máa mú kinní wá. But ẹ lè sọ pé kẹ́ máa gbà lọ́wọ́ Mary, kẹ́ máa gba gbogbo èmi ní VAT tó wà ní region kan, kẹ́ máa gbà sí kan. Kò lè jọ́nà. Ẹ mú tí, ẹ fọwọ́ mú tiyín ni. Ẹ fọwọ́ mú tiyín. Nísìnyí ẹ sọ pé North, wípé wọ́n mu alcohol, wọn kì í mu ọtí, wọ́n mu sìgá, wọ́n ṣe gbogbo ẹ̀. Ní South South wọ́n mú, àbí? So èdè, law, there is no, this is a different law entirely. Ẹ̀yin gbé Sharia jáde, kò sí ní South South, kò sí ní South East. Sharia yín kò bá ilẹ̀ mu. So ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn pé okay, tá a bá fẹ́ pín èrè tó wà lórí ilẹ̀ wa, kóníkálukú máa pín èrè ẹ̀ lọ́dọ̀ ara tiẹ̀. Kẹ́yìn náà kẹ́ máa fọwọ́ mú tiyín tó bá bá yín bẹ̀ yẹn. Ṣèbí Ọlọ́run ló dá yín. Ọlọ́run náà dẹ̀ ló dá àwọn tó wà tó kù. Ó dẹ̀ ti pèsè gbogbo nǹkan tí oníkálukú máa jẹ fún rẹ̀. So èwo wá ní àranjúmọ́, èwo ní kò tó mi? Nígbà tó jẹ́ pé ẹ tún fẹ́ mú ògo ológo mọ́ tiyín ni. Kò tiẹ̀ ṣe pé bó ṣe jẹ́ gangan nìyẹn. Ẹ ranjú bá ògo ológo. Ògo ológo lẹ ranjú bá, lẹ fẹ́ wá máa mú mọ́ tiyín. Ìyẹn ò dẹ̀ lè ṣeé ṣe, ẹ̀ ń fẹ́wọ́ nìyẹn. Oníjìbìtì ló ń ṣe irú yẹn. Ẹni tọ́kàn ò bá mọ́, òun ló máa ń ṣe irú yẹn. Tí ò bá yé yín, ẹ jẹ́ kó yé yín. Ẹ̀yin tí ẹ̀ ń pera yín ní Fúlàní Nigeria ni o. Tẹ́ kàn wọ ìlú onílùú, tẹ́ ń tẹ báṣubàṣu báṣubàṣu. Tẹ́ fẹ́ máa gbalẹ̀ onílẹ̀, ilẹ̀ tọ́lọ́run ò fún yín. Ẹ sọ pé ẹ̀yin ni Ọlọ́run gbé fún. Tọ́lọ́run bá máa fún yín nílẹ̀, á ti fún yín láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. A sọ pé orí ilẹ̀ tiyín nì, ẹ má ranjú lọ bá àwọn ẹlòmíì. Àtọ̀húnrìnwá ni yín, ẹ wá sílẹ̀ onílẹ̀ ni. So ẹ dẹ̀ mọ, ẹ mọ bí wọ́n ṣe ń ṣe, gbogbo bọ́n ṣe ń ṣe láti ayé ìgbọ́n tó ti délẹ̀, tọ́lọ́run ti gbé kalẹ̀, tó ti renovate gbogbo ibẹ̀ yẹn, tó jẹ́ pé ó gbé kalẹ̀ sórí ibi tó da, you know, geographically, you know. So ẹ máa tọ̀ bọ́n ṣe, bónílùú ṣe ń tọ̀ ni. Kò yẹ pé ẹ kàn máa ṣe báṣubàṣu pé ẹ fẹ́ máa pa wọ́n, kẹ́ pa wọ́n run. Ṣé Ọlọ́run á wá lajúlẹ̀ kẹ́ pa àwọn ìran wọn? Kò lè lajúlẹ̀. Àwọn náà á ṣíwọ́. Àwọn gan á ṣíwọ́ ogun. Bó jẹ́ pé ẹ̀yin tá bá even ká wàásù fún yín gan, ẹ lórí rò, torí ẹ lọ school. Kéwú lẹ máa ń kà ní tiyín. Ní tí kéwú yín, ibi tẹ́ dẹ̀ ti rí kéwú yín, Ọlọ́run ló yé. Torí tèmi bá, tán bá fi dá tèmi, tán fi wípé kémi kí n mú suggestion wá pé kéwú báwo ló ṣe jẹ́, mo mọ̀ pé peaceful something ni. Bọ́n ṣe kọ, èmi ò mọ̀ bóyá ẹni tó kọ́ ná, mo ò lè sọ pé Ọlọ́run ni torí mo ò sí ńbẹ̀. Bible náà the same thing náà ni. But mo mọ̀ pé ìyìn rere ló wà ńbẹ̀. Kò ní kán pààyàn, kò ní kán dúnbú èèyàn bí ràkúnmí, àbí kán dúnbú èèyàn bí ẹlẹ́dẹ̀, àbí bí màlúù, you know. Kò ní kán dúnbú èèyàn, kò ní kán máa act like animals.
Bí animals lẹ ṣe ń ṣe. Ìwà ọ̀dẹ̀ jọra wọn nìyẹn, àwọn ò ń pààyàn. Even ká rẹ́jẹ̀ gan báyìí, a máa ń tijú ní pé, "Ah, ẹ̀jẹ̀ rèé," you know, bẹ́ẹ̀ tẹ́ yín, mujẹmujẹ ní yín. Tẹ́ bá ti rẹ́jẹ̀ báyìí, lẹ máa ń jubilate, lẹ máa pe Allahu Akbar, you know. Gbogbo fídíò la wò náà. Ẹ bá fẹ́ dúnbù yàn, ẹ fẹ́ sunlé ni, Allahu Akbar lẹ máa fi tì í. Àbí? Allah ẹ ti rí Allah fín. Ẹ wá máa pọ Ọlọ́run sí ìdí ìbàjẹ́. Ṣé Ọlọ́run ló rán yín iṣẹ́ pé ẹ máa pààyàn kiri tẹ́ ń dárúkọ ẹ̀? Ẹ̀ ń rope Ọlọ́run. Ẹ wá ní Islamic kinní kan, Islamic jihad is a holy kinní kan. Ìyẹn ò wà holy. Ẹni tó bá ti ń gbẹ̀jẹ̀ ẹlẹ́jẹ̀, tó ń gbẹ̀jẹ̀ ọmọ ènìyàn ara ẹ̀, ẹlẹ́ran ara ẹ̀, ìyẹn ò ń ṣe, kò wà holy, holy religions. It's a fake. So tẹ́ bá dẹ̀ máa pààyàn, ẹ kọjá lọ sí ibi tẹ́ ti wá, ẹ kọjá lọ sínú igbó yín tẹ́ ti wá, inú desert yín, ẹ máa lọ para yín bẹ̀ yẹn. Ẹ má gbé wá sọ́dọ̀ wa, àwa ò ń pààyàn, àwa ò ń ṣàpààyàn. So fún ìdí èyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, mo dúpẹ́ gidi lọ́wọ́ yín fún gbogbo àtẹ̀ránṣẹ́ pé ẹ ṣáà ń participate, ẹ ń dá sétò mi, ẹ wò ó, ẹ tún comment. Mo like gbogbo comment yín, ẹ tún ginger swagger mi ni. So èmi náà ní tẹ̀síwájú, mo dẹ̀ ń, I'm keeping myself stronger, you know, every day. So I thank God for that. Mo really appreciate yín. So ẹ tún máa gbọ́nwọ́ sí i, kẹ́ máa share ẹ̀, kẹ́ máa share ẹ̀, kẹ́ máa share ẹ̀. Ọlọ́run á jẹ́ ká ní ìyìn rere, ìyìn rere ló máa gbẹ̀yìn ayé wa. Ohun tá à ń fẹ́, Ọlọ́run á fún wa. Ohun tá à fẹ́, Ọlọ́run ò ní fún wa. Pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run á dá wa lóhùn, á gba ilẹ̀ wa, á gba ilẹ̀ baba ńlá baba wa padà lọ́wọ́ àwọn àjòjì. No going back ní Yorùbá nation, no going back. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ ń tẹ̀síwájú lórí ìrìn àjò yìí náà, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Ẹ jẹ́ ká tún máa tẹ̀síwájú. Ẹ má jẹ́ kí gbogbo àwọn betrayer yẹn kán bomi tútù sí yín lọ́kàn. A ti mọ̀ pé bí ìpín wọn ṣe rí nìyẹn. Báwọn ṣe wálé ayé wá yan tiwọn nìyẹn. Ẹ dẹ̀ fi wọ́n lẹ̀, kò sí ohun tí ò sí èrè. Bó ṣe búburú, èrè wà ńbẹ̀. Bó ṣe dáadáa, èrè náà wà ńbẹ̀. Kò sí ohun tí ò ní èrè nínú. Oníkálukú á gba iṣẹ́ ọwọ́ ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń jẹ nílé ayé yìí. Á gbà dọ́run ni. So ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ kán máa betray, kán máa ṣe, kán máa láwọn ń jẹ lọ. Àwọn làwọn Mr Smart, Mr kíní wọ́n ti ń pè, Mr Wisdom, àwọn làwọn gbọ́n jù, àwọn làwọn mọ àlùpàdé, àyínìke àti àyínìpadà tó fi ń da gbogbo ẹ̀rù, tó ń da gbogbo ìrìn àjò tọ́lọ́run gbé lẹ́rù. Ẹ fi wọ́n lẹ̀, ilé ayé tàwọn náà kò tíì safe, kò tíì safe. Torí ẹni tó kú lénìí tó ń yọ̀, ṣé òun, àwọn tó ń yọ̀ yẹn, tí wọ́n mọ ikú tó máa pa wọ́n lọ́la? Bóyá ikú tí wọ́n tún máa wà brutal, you know, ó máa wà very tragedy ju àwọn ẹni tó kú lénìí tó ń yọ̀ lọ. So ẹ jẹ́ ká ṣáà tẹ̀síwájú nínú ìyìnrere yìí. Ẹ jẹ́ ká máa lecture wọn, ká máa fi ọgbọ́n táwa náà gbọ́n, ká máa fi orientate wọn, so káwọn náà kán lè ṣíjú. Gbogbo ẹ̀yin tẹ́ dẹ̀ sọ pé inú ibi lẹ fẹ́ kú sí, mo bá yín yọ̀. Ọlọ́run ti gbàdúrà yín. Ẹ máa nínú ibi yẹn náà, kẹ́ máa tẹ̀ sí, kẹ́ máa bí sí, kẹ́ máa rẹ̀ sí. Ọlọ́run á pín yín lérè. Gbogbo ẹ̀yin Awíkókó àwọn àǹkó, gbogbo yín náà, ẹ sọ pé ẹ̀yin lẹ smart jù, ẹ̀yin lọlọ́gbọ́n ayé. Àwọn tó ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, òmùgọ̀ ni wọ́n, wípé wọn ò lè rí gbà. Gbogbo ẹ̀ náà kò sí tí ò sí èrè ńbẹ̀. Ọlọ́run ṣáà ń gbọ́ gbogbo ẹ̀, Ọlọ́run dẹ̀ kọ gbogbo ẹ̀ lẹ̀. Àkọọ́lẹ̀ ni. Wọ́n ní kò sí ohun tó lè ṣe láyé yìí, kò sí ohun tó lè ṣe tó máa mú jẹ. Kò dẹ̀ síbi tó máa sá sí. You know, you can run, you can run, but you cannot hide. You can be keeping running, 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 running forever. Not forever sef, because ó kàn máa máa sáré, tó bá sáré pajú dé, wàá, ó tiẹ̀ ní, ó ní mọ ibi tó máa ti rẹ̀wẹ̀sì, wàá kàn máa sá lọ náà ni. So kò dẹ̀ síbi tó máa hide sí, kò síbi tójú Ọlọ́run ò tó. Kò sá sábẹ́ ihò èkúté, they will smoke you out and you will receive your judgment. That is for sure. N tó dáyàn lójú jàjà, tó dáyàn lójú ju ikú lọ nìyẹn. Ó máa receive ẹ̀, kò sí ni.
Bó ṣe búburú, wàá gba èrè ẹ. Bó ṣe rere náà, wàá gba èrè ẹ. So ẹ jẹ́ ká ṣe rere. So ìpín tèmi nìyẹn. Ohun tèmi dẹ̀ ní fún ọmọlàkejì mi tó jẹ́ owó tí mo lè yá yín, wípé ẹ jẹ́ ká máa ṣe rere. Tá bá fẹ́ wùwàkiwà, ẹ jẹ́ ká rò lẹ́ẹ̀mejì. Orúkọ rere ó sàn ju wúrà àti fàdákà lọ. Torúkọ yín bá ti fà ya nínú ìwé ìtàn rere, ẹ ti mọ̀ pé ó ti ya nìyẹn. Ó dàbí ẹyin tó jẹ́ pé wọ́n jù mọ́ àpáta ni tó fọ́yánká. So kò dẹ̀ ṣe é kó mọ́. Itọ́ ta bá túlẹ̀, ṣé ẹnìkan tún lè pọ́nlá? Kò sí. Ẹ ti tutọ́ lẹ̀, ẹ lè rí kó jọ sínú ẹnu yín mọ́. Ìyẹn ti di ìdọ̀tí. So ẹ̀yin tẹ́ dẹ̀ ń rìnrìn ìdọ̀tí náà, ẹ máa ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra ṣe, ẹ ṣọ́ra, ẹ tẹ̀lẹ̀ jẹ́jẹ́, ilẹ̀ ń yọ̀, ilẹ̀ ń yọ̀. Tẹ bá ní owó náà ni, àfowó ni, ẹ lẹ́yìn owó, owó náà ló tún kù. Owó yẹn náà, òun náà ló máa gbé yín lọ sí ọ̀run àpáàdì, you know. Owó yẹn, òun náà ló máa tàn yín, torí èṣù, òun lówó ń bá lò. Tó bá ti fẹjú mọ́ yín, tó jẹ́ pé ẹ lè mú ìyá yín, kẹ gún mọ́ṣẹ, ẹ lè mú bàbá yín, kẹ sọ́ di ritual, ẹ lè mọ́rẹ̀ẹ́ yín, kẹ tà sóko ẹrú, you know, kẹ betray nítorí owó, torí owó tó máa tán, tó jẹ́ pé èèyàn ló máa kù. Ẹ jẹ́ ká máa láròjinlẹ̀ ní gbogbo ohun tá a bá fẹ́ ṣe, gbogbo ohun tá a bá fẹ́ dáwọ́lé. So ẹ̀yin tẹ́ dẹ̀ gbà, tẹ́ ń gbàmọ̀ràn, ẹ máa gbàmọ̀ràn rere nínú àwọn tó bá ń sọ ọ̀rọ̀ òtítọ́, ẹ ti mọ̀. Kò ń ṣe pé ẹ kàn máa wo platform, ẹ máa wọ platform kan, wọ́n á máa sọ dídùn tó jẹ́ pé ìkorò dẹ̀ ló wà ńbẹ̀. Ìpayínkeke, wọ́n á kàn máa sọ, wọ́n á máa sọ sí yín létí. Ẹ̀yin ò dẹ̀ ní mọ kókó ọ̀rọ̀, ẹ kàn máa rò pé, "À, ọ̀rọ̀ eléyìí dùn, ọ̀rọ̀ ẹ ta, kíní kan kan." Kò dẹ̀, bó ṣe wà yẹn, wọ́n ní adùn, òun ló máa ń gbẹ̀yìn ewúro. Adùn, òun ló máa ń gbẹ̀yìn. Ẹ mọ bí ewúro ṣe korò tó, adùn ló máa ń gbẹ̀yìn ẹ̀. So ọ̀rọ̀ tó bá ti korò láti ilẹ̀, ẹ ti mọ̀ pé adùn ló máa gbẹ̀yìn ẹ̀. Ọ̀rọ̀ tó bá ti korò, ọ̀rọ̀ àgbà ni mò ń sọ fún yín o. Ìṣítí àgbà, ìṣítí ọ̀rọ̀ àgbà, òun ni mò ń sọ fún yín. Ọ̀rọ̀ tó bá ti korò níbẹ̀rẹ̀, ẹ̀yin ẹ lọ wò ó wò, kò sí ni, adùn ló máa gbẹ̀yìn ẹ̀. Torí ó máa ṣe yín láǹfààní gan, ó máa save soul yín, ó máa save ọ̀pọ̀lọpọ̀ nǹkan lára yín pé, "Ah! Kíní yìí, wọ́n dẹ̀ sọ, ah, Ọlọ́run tiẹ̀ ló ní kí n ṣe, mo bá kàn máa ké, kí n máa gé ìka àbámọ̀ jẹ báyìí ni. But ọ̀rọ̀ yìí, Ọlọ́run, mo dúpẹ́ tí mo tẹ̀lé." Ó máa kọ́kọ́ dùn yàn jọjọ torí òótọ́ ó korò bí jogbo ni. Òtítọ́ korò. Ẹ rí pé gbogbo ohun tá a fi ń ṣe àkàjúwe, tá a fi ń fi ọ̀rọ̀ sọ, gbogbo ẹ̀ ó pé bẹ́ẹ̀ síbẹ̀ ni. Bó dẹ̀ ṣe máa jẹ́, bẹ́ẹ̀ ṣe máa bá náà nìyẹn. Bẹ́ẹ̀ ṣe máa bá òwe àgbà, ọ̀rọ̀ àgbà, bẹ́ẹ̀ ṣe máa bá nìyẹn. Òtítọ́ korò bí jogbo, but ẹ̀yin ẹ wo ìgbẹ̀yìn ẹ̀, ẹ rí pé ó máa ṣe yín láǹfààní, ó máa save soul yín. Kò ní jẹ́ kẹ́ jìn sọ́fìn, kò ní jẹ́ kẹ́ jìn sí kòtò ayé. Tẹ bá lè tẹ mú ṣe. Torí gbogbo tá à ń pariwo yìí náà fún àǹfààní wa náà ni ká lè gbé ìgbésí ayé ìrọ̀rùn. Ẹ wo bọ́n ṣe ń pààyàn, táwọn kan máa máa dúyàn lọ́rùn bí ewúrẹ́, ewúrẹ́ iléyá. Wọ́n á kàn déédéé ki ọmọ èèyàn mọ́lẹ̀, wọ́n á dẹ̀ dú lọ́rùn. Ẹ wo irú acting yẹn. Ṣé àwọn èèyàn yẹn, ṣé ẹ̀yin rò pé èèyàn ojú lásán ni, àbí ẹ rò pé èèyàn lásán ni wọ́n? Àwọn ti di ẹbọra burúkú, ẹbọra inú igbó. Kí èèyàn ẹgbẹ́ ẹ̀ kó dẹ̀ mú èèyàn mọ́lẹ̀, kó dẹ̀ máa ti ọ̀bẹ bọ́ lọ́rùn, àbí kó dẹ̀ shoot ẹ̀. Kó nítorí pé òun fẹ́ gbowó, torí owó kóun fi ṣe ilé ayé tòun, ó dẹ̀ pa ẹlẹgbẹ́ ẹ̀. Ẹ̀yin ẹ wò ó, ẹ wò ó, ẹ wò ó sàsùn, ṣé ìyẹn ó bójú mu? N ta dẹ̀ fẹ́ liberate ara lórí ẹ̀ ni pé kó má sí ìpààyàn, kó má sí pé àní oníkálukú yóò go ẹ̀ lò. Ìyẹn là ń sọ. Kó má yẹ pé èèyàn kan, nítorí pé kò rí jẹ, you know, ó lọ ń rob àwọn tí ò yẹ kó rob, you know. Tá pé iṣẹ́ wà nílùú nísìnyí tí gbogbo ẹ̀ ń flourish bí ìlú àwọn òyìnbó yìí náà, kò ní sí pé ẹ tún ń ṣe kinní, àfi ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́, òun lẹ máa mọ̀ pé eléyìí criminal gangan ni, hard criminal. Ẹni tí ò bá fẹ́ ṣiṣẹ́ tó jẹ́ pé ó tún ó ríṣẹ́ ńlẹ̀, àríṣẹ́ má ṣe, ọ̀lẹ dàrùn, tó tún wá lọ ń rob báǹkì tó ń ṣe gbogbo ẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn eléyìí ọmọ èṣù ni wọ́n. So ẹ dẹ̀ mọ ìdájọ́ fún wọn.
But kò ń ṣe pé kíṣẹ́ má wà, kí wọ́n má ṣe. Iṣẹ́ tí ò sí ni òun ló jẹ́ kí wọ́n máa hùwàkiwà. Iṣẹ́ tí ò sí, tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa ò dẹ̀ ready àti provide ẹ̀. They are not ready to do anything. Káwọn ṣáà ti máa rí jẹ, kán máa rí mu, kán máa jí, kán máa fẹlá, kán máa ṣe ohun tó ń ṣe, ìranù tó ń ṣe káàkiri. Òun ló bá wọn. Bẹ́ẹ̀ para yín tán, kí ló kàn wọ́n? Ìgbà tó jẹ́ pé òkè ọ̀hún náà ti wá. Òkè ọ̀hún ni. Àwa tá dẹ̀ wá tó jẹ́ pé àwa la nílùú gan, àwa náà tún tẹ̀lé wọn bí mùmú, màlàmú. We are following them like a fool. A mọ ẹ̀tọ́ wa láti jagbà lọ́wọ́ wọn. You know? Tàbá tó bá ti gbówó lẹ̀ báyìí, owó yẹn náà làwa náà máa ranjú mọ́. A máa tẹ̀bàtì, a máa wò ó pé, ah, owó rèé, ẹ̀ ta ni ò fẹ́ ṣe ilé ayé? Ó dẹ̀ ń pa àwọn ìran tiẹ̀, ó ń pa wọ́n run díẹ̀ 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 díẹ̀. Ìgbìrìn ọ̀tẹ̀, òun lẹ̀ ń ṣe. Ẹ̀ ń ṣe tánàdí ọmọlàkejì yín, you know? Gbogbo yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbogbo yẹn náà là ń sọ pé enough is enough. Enough is enough. Wípé kó dópin, you know? Enough is enough. The killing is supposed to be eradicate in that country. It should be eradicate. You know? We should clean up our mess. You know? So ká lè rí ilé ayé gbé fúnra wa, ká ra ilé ayé gbé dáadáa fúnra wa. Ọlọ́run ti fi wá sínú ayé yìí. Ó dẹ̀ fi gbogbo nǹkan mèremère ó fi tì í wípé ẹ máa gbádùn, kẹ́ ṣe lótìtọ́ àti tó yẹ. But èwo wá ní àranjúmọ́ tó jẹ́ pé ẹ rí ògo ológo, ẹ fẹ́ bàjẹ́. Ẹ rí ẹni tó ń tẹ̀síwájú, ẹ fẹ́ fà wálẹ̀. You know? Ẹ wá máa ṣe competition òṣì. Wípé, à, eléyìí ló ń ra mọ́tò báyìí, èmi náà gbọ́dọ̀ rà, by fire by force. Ọ̀nà tó bá máa gbà ni. Bó ṣe pé kí n pa ọmọlàkejì mi jayé, màá ṣe. Gbogbo yẹn ìwà burúkú ni, Ọlọ́run kọ́ ló gbé yẹn sí wa lọ́kàn. Ìwà èṣù, Sátánì, kò ń ṣe èṣù, èṣù àwọn tí ọ̀dọ́ tiwa. Torí èṣù, prophet kan náà lòun náà. But Sátánì, Satan, Sátánì yàtọ̀ sí èṣù. Tẹ́ bá lọ wo inú ìwé àwọn Ifá gbogbo ẹ̀, Ọ̀rúnmìlà, ìkan nínú wọn ni, ìyẹn tèṣù. But bọ́n ṣe meaningful ẹ̀ wípé èṣù, Sátánì, wọ́n ti differentiate ẹ̀, Sátánì wà. Jẹ́ pé àwọn yẹn gan-an, ibi agede méjì, ibi tó ń gbé gan-an, ibi ìdọ̀tí ni. Àwọn Satan. So àwọn yẹn náà ń jẹ́ kẹ́mi ẹ̀mí èèyàn gùn. Tẹ́ bá ti ṣe kinní báyìí, àwọn náà dẹ̀ ń ṣe ìdájọ́, wọ́n ń ṣe ìdájọ́ tiwọn náà ní empire wọn bẹ́ẹ̀. Jẹ́ pé àwọn gan náà lọ́lọ́run máa tàn sí pé okay, ibi tẹ belong sí ni ẹ̀, you know? So Ọlọ́run wà ní ìsàkún tiẹ̀, tó dẹ̀ ń ṣe rere, tó ń ṣèjọba dáadáa. So Ọlọ́run ló dá wa, kò dẹ̀ fẹ́ kẹ́lẹ́ṣẹ̀ kú, kò fẹ́ kẹ́lẹ́ṣẹ̀ ronú pìwàdà ni. So tẹ́ bá ti ronú pìwà yín dà, tẹ́ sọ pé Ọlọ́run, mo túbà o, mo ò ṣe mọ́ o, I don't want to do this dirty thing again, you know, ó máa gbà yín tọwọ́ tẹsẹ̀ ni. Àyàfi tí ajá yín tó bá tún lọ kó èébì ẹ̀ jẹ. Ẹ̀hẹ́n, you are on your own. You are on your own at that point. So ẹ jẹ́ ká ṣe rere, rere ló pé, ìkà ò sunwọ̀n. So ẹ̀yin ọmọ aráyé, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin olùgbọ́ mi, ojú tẹ fi ń wò mí kò ní fọ́, ojú tẹ fi ń wò mí ò ní fọ́ o. Etí tẹ fi ń gbọ́ mi kò ní di pẹ̀lú àṣẹ Èdùmàrè. Ọlọ́run á máa bùkún fún yín. Give me more response, you know, more comment. I love your comments sometimes, you know. But some people, they still saying that they don't hear Yoruba. There's nothing I can do. Yoruba is my culture, is my language, you know. So there's nothing I can do about that one. I have to speak my language. So it's very important. Mo gbọ́dọ̀ speak ẹ̀. Tí bá ti ń sọ òyìnbó díẹ̀ fi kún, ẹ̀hẹ́n, ṣé mọ̀ pé mo sì ń justify pé, you know, tàbí mo sì wà justice pé mò ń pín díẹ̀díẹ̀. Torí mo ní àwọn Igbo friends tó ń wo platform mi. Mo dẹ̀ ní àwọn all over the world, tó jẹ́ pé àwọn òyìnbó mi náà, you know, wọ́n máa ní they don't know what I'm talking about. Mo ní okay, tẹ́ bá lè wípé bóyá ẹ lè translate ẹ̀, tẹ́ bá lè dọ́gbọ́n sí i, kẹ́ lè translate ẹ̀, ẹ lọ ṣe. Tẹ́ bá lè translate tẹ́ ẹ gbọ́ ńbẹ̀, Ó máa fún yín láǹfààní wípé kẹ́ mọ̀ pé ẹ̀yin náà, you are learning from our platform. But wípé kí n pa language tèmi rẹ́, kò lè ṣeé ṣe. Èmi ò lè ṣe yẹn, èmi ò ń ṣọmọ àlè, àwọn ọmọ àlè ló máa ń ṣe yẹn. So language mi is first. Gẹ́gẹ́ bí àwọn Chinese náà tó ń mú language wọn ní first, àwọn Indian gbogbo wọn náà, àwọn Japanese, American, Europe. So gbogbo wọn náà gbé culture wọn lárugẹ. So why not tí èmi náà ṣe ní gbé culture tèmi náà lárugẹ? So I'm not a bastard. So bó ṣe jẹ́ nìyẹn. Please share our program, continue liking it, and God will love you. I love you all. Have a wonderful day. Bye. Thank you. Mwah. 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 Bye.